Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là á kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Ó kí gbogbo ọmọ kóòtù òjìbí jákèjádò àgbáńlá ayé. Àkú ọdún, àkú ìmúra ọdún.
Ká lè gbádùn.
Ọdún kékeré la ṣeré kọjá lọ́dún ńlá ń bọ̀ níwájú. Bá a ti pè ń gba kékeré nù. Kérésìmesì lápè lọ́dún kékeré. Nínú ọdún Kérésìmesì, Maria bímọ kan, àbí Jésù sí Bethlehem, Emmanuel. Òjò ń rọ̀ sí kòtò, gegele ń bínú, inú bí Hẹ́rọ́dù ọba ẹlẹ́dẹ̀, inú ẹlẹ́dẹ̀ ní gbé, kò sálà pàtà tó lè pagún jẹ. Èwo òrìṣà ajá kò gbọ́dọ̀ jóbi, àìbínú orí fífìlà débàdé. Merry Christmas in arrears. Happy New Year in advance. A sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Lókè pẹ̀ nínú owó tabua, ọlá ọlá àní ìníta àti ọrọ̀ ànídalẹ́. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sunkún, ẹ̀ ní ṣọ̀fọ̀ nínú ọdún tá a bọ́ sí i. A máa fi ọdún yẹn dún ní ọdún tuntun tá a fẹ́ mú iyọ̀ sàn èyí tá a fẹ́ kú nínú ẹ̀yí lágbára Ọlọ́run. Èmi àtẹ̀yin ò ní kájọ fa ìkú dẹ́gbẹ́ra, ikú ò ní pààyàn, àìsàn ò ní sinmi lọ́jọ́. Àtèmi àtẹ̀yin kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Akó àjọ̀dún, akú pọ̀pọ̀ ṣìnṣìn, inú yín ó dùn, ayọ̀ yín ó kálẹ̀ ní lágbára Ọlọ́run. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò náà ló kọ́ mi. Ẹ̀kẹ́ ni mi ọmọ adúró fọ́ọ̀tì lé o, òtítà lé ni mi ọmọ arẹrù mẹ́sọ̀. Ẹ̀ǹlẹ́ńlẹ́ alára ìjọ̀sá ọmọ amúrin kan dọ́gba agogo. Mo kí dede yín lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ ìjàjálẹ̀, gbogbo wárán gbàgà àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo baálé baálé baálẹ̀ baálẹ̀. Olórí Naomi olóńkọ kábíyèsí His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, ọ̀lẹ́wà lówó ọlẹ́sìn 15, mẹ́jọ ń joko, mẹ́jọ sáláì rí jẹ. Ayíkítí ogun, ìtírí ogun, òrìn kílẹ̀ ó ń mì tìtìtì. Ọ̀lẹ́wà lówó lọ́yẹ kóbìnrin ó fi rú ọ̀lẹ́wà lówó sakọ. Àkàndá, mo máa tẹ́ díẹ̀, máa tẹ́ díẹ̀, ṣùgbọ́n máa sọ gbogbo secret tó wà behind kíkọ̀ tí olórí Naomi kọ Ọ̀ọ̀ni sílẹ̀. Àkàndá, Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yóò ṣẹja dandan. Ó yẹ ká mọ̀ wípé tó bá ṣẹlẹ̀ ń ru Ilé Ifẹ̀, iwájú ilé àbẹ́ẹ̀kúlé ilé mi ló yẹ ká pè é.
Ọmọ ìyá ìyá dòdò yín.
Tẹ́nitẹ́ni èkísà lọ́la tẹ́lẹ́nu rírùn lọ́la mọ̀ yẹ́. Onísúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan tí sùn tẹnu ńlọ̀ lónìí méjèèjì. Àkàndá, mo dé ají pariwo bí ẹyẹ oko, má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí. Mọ́kànlẹ̀kùn ń wọlé àròyé wá. Ìpínrin ni mi ọba gbogbo aṣọ òkè ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kún ẹjẹ́ wa lábẹ́ lọ, bó bá jòdù lóko ẹjẹ́ ránṣẹ́ pòmùwẹ̀. Bá a bá ń sọ nípa ẹjọ́ wí àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́nu, ẹjẹ́ rántí olóògbòrò ẹyẹ olóhùn tó dùn. Ìbákà ló lè mẹ́sí àròyé, ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára. Àwọn odídẹrẹ́ ni wọ́n ní òfófó. Ẹjọ́ wẹ́wẹ́ tọmọgbọ́n wá wẹ́rẹ́wẹ́, àìrùn àkàndá ọ̀rọ̀ náà lẹ́ẹ̀tì gbọ́. Ẹ̀tún kù déédéé àkókò yìí ń bi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi.
Yorùbá jàrèlé, èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. Àjàó àró awígbogbo asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ilé ọ̀dà ọ̀dẹ̀ òdòdó akó àrùn mọ́ra iṣẹ́ òkìjìpá. Láti ìgbà tá a ti gbòmìnira, yọ yàtọ̀ yọ yàtọ̀ là ń wí lójoojúmọ́. Kàkà kó tù kọ́ dẹ̀ kọ́ bà líle ní fojoojúmọ́ lé sí bí ewé akíkan. Kàkà kó san ìnájà pípa lórí igbó tó pa ọkọ̀ wa rokoroko kò rérè oko jẹ. Odò tẹ̀rùn làdáyẹ̀nà títí kò jèrè ọ̀nà. Odò jagun iyán títí kò jèrè iyán. Sáàsù jagun ọbẹ̀ títí kò jèrè Orí jagun adé títí kò rérè ọba jẹ. Àjẹ́ pé bá a bá bẹ́ẹ̀gùn lé bàbá ẹni tí ò gbé ní káfí ilẹ̀ wò sàmì ìbọn lókù eégún tó jó fógún ọdún tí ò rú.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Àkàndá lórí ọ̀rọ̀ olórí Naomi Sílẹ̀kùn Ọlá, àbí ká pè wọ́n ní olórí àná. A gbọ́dọ̀ disrespect olórí torí tá a bá májá dání tá a wá na ajá, ajá yẹn kọ́ la nà, alájá la nà.
Mo ti gbé gbé
Àkàndá, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ díẹ̀, wọ́n wọ kùnkùndùn tó fa sábàbí torí wípé wọ́n paint picture kan síta tó sì jẹ́ wípé èmi Àkàndá ṣetán láti correct impression.
gbégbé Ọlọ́run mi gágágá. Gàgàgàgà. Ti fó gógógógó.
Ìdí ni wípé ẹni ọgbẹ́jọ́ ẹnìkan tó sọ̀pánù bọ́ bá gbá òdì kejì ẹjọ́ yóò tún ọ̀pá ẹ̀ mú padà. Kí ló ṣẹlẹ̀? Kí ló transpire between olórí and the Ọọ̀ni of Ife, the olórí ládéládé of Yorùbá land?
Kékeré.
Image tí gbogbo ìran Yorùbá ń wò pé àṣà, èdè, ìṣe Yorùbá rèé.
Sórí àpáta.
Ọwọ́ ayẹ̀ká nìkan disrespect ẹ̀mí olórí disrespect kábíyèsí nípa gbígba orí ẹ̀rọ ayélujára lọ láti lọ kéde wípé àwọn kì í ṣe olórí kábíyèsí mọ́. Unfortunately, òde ni kábíyèsí wà.
Ibi títí tí jìjì ayé kò lè dé.
Níbi àṣeyẹ kan tán pè ní Memorable Moment with Music, ọjọ́ 3 ni wọ́n fi ṣe kinní ọ̀hún. Ibẹ̀ náà ni kábíyèsí wà tí wọ́n ti rí lórí social media. Bẹ́yìn ṣe rí, báwa ṣe rí, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe rí pé olórí làwọn ti kà wọ́n lẹ̀.
Nígbà nananana lọ́kàn mi yóò balẹ̀.
Àkàndá ń ọ̀fẹ́ dá sí pàápàá tẹ́lẹ̀, gbólóhùn kan kóòtù bíi kékeré kan òun ló fà mí sírìn ní yóò jẹ́ kí n dá sí.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Possibility wa ń bẹ kí n wọ́jìn kọjá bíi tẹ́rù pọ́ yẹ kí n wọ́ dé, ẹ má bínú o. Possibility wà kí n fẹ́ gún kábíyèsí, kábíyèsí ẹ̀fọ́rí adéjìmí o.
Ẹni tó bá mọ̀.
Possibility wà kí n fẹ́ wọ kùnkùndó lórí àti ìdílé wọn díẹ̀. Ẹ̀yin olórí, ẹ dákun, ẹ foríjì mi ni, ọmọdé mẹ́kọ́jọ́ mọ́ra lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ tí n ò tí ì ṣẹ̀ ni mo ti ń tọrọ àforíjì lé lórí torí pé mo mọ̀ wípé wọ́n ṣẹ̀yàn.
Ọlọ́run.
Ó better ká ṣẹ̀yàn ká má ṣe Ọlọ́run yóò dà bẹ́ẹ̀.
Kò jẹ́ ká jọjọjọjọ.
Olórí ló fi ìwé léde nǹkan fi léde wọn.
Sórí àpáta tátátátátá.
Case ọ ni mo wá bẹ̀rẹ̀ ìwádìí mi lé lórí.
Ibi títí tí jìjì
Ṣé gbòǹgbò ọ̀nà kan kì í dání léponù lẹ́ẹ̀mejì? Irọ́ ni, bẹ́ẹ̀ yẹn bá sọ́ra ní ó lè dàyàn léponù láì mọye gbà.
Ayé kò lè dédédédé.
Àkàndá, mo ṣetán láti wádìí ìṣẹ̀lẹ̀ tí n bá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ dẹ́kun kúndùn. Ìṣẹ̀lẹ̀ yìí ló gbé mi dé ààfin, ló gbé mi délùú Àkúrẹ́.
Ìgbà nananana
Mo fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ kí n tó pé ọ̀pọ̀ ó.
lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú
Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasí awo tá a bá ṣe ń nu ẹnìkan ní jáwo.
yàyà mo láyọ̀ ní
Àìsí ẹni kẹta lẹni méjì fi ń jàjàkú akátá. Tí olórí bá sọ side ọ̀dọ̀ tiwọn tí wọ́n sì mọ̀ wípé kábíyèsí kì í sọ̀rọ̀, because bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ kábíyèsí tí kábíyèsí ó sọ ni pé kò síjà láàrin wa, kò sí nǹkan kan, ìyàwó mi sì ni. Dada ò lè jà, ó ní àbúrò tó gbójú o. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ìran Yorùbá àti ọmọ ìlú Ilé-Ifẹ̀ àti ará Ifẹ̀, àwa ò wá nígbà kí ẹ̀gbọ́n ta lé orí adé àpèrè Oòduà, àní gbà bẹ́ẹ̀. Ìdí nìyí tí mo fi tẹ ọkọ̀ létí láàárọ̀ àná o, tí mo mórílẹ̀ ìlú Àkúrẹ́ láti lọ wo àwọn nǹkan kan kí n sì fìdí àwọn nǹkan kan múlẹ̀.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mẹ́rí, ọ̀rá fagùntàn.
Kérésìmesì náà lélẹ́yìí.
Lẹ́kọ̀ọ́.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Mary lágùntàn
Àlàáfíà òun náà ni Ọọ̀ni tìlẹ̀fẹ̀, Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì náà ni bàbá gbé lọ́wọ́.
Kékeré kan.
Ẹ lè ẹ́fà rí lórí social media kí kábíyèsí ọmọ sọ̀rọ̀ tako yàn bẹ́ẹ̀ búdọ̀lá kò ní sọ̀rọ̀.
Tó funfun.
Eléyìí náà ni wọ́n take for granted tí wọ́n fi believe wípé àwọn lè sọ̀rọ̀ anyhow sí kábíyèsí. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o.
Tó kígbe fún
Ẹ jẹ́ kémi Àkàndá kọ́kọ́ sọ nǹkan kan. Ìgbésẹ̀ tí olórí gbé, wọ́n jẹ́ ká mọ̀ wípé orí ìtẹ́ ń mì, orí ìtẹ́ ń mì.
àlàáfíà.
Olórí Naomi nìkan kọ́, gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá tí wọ́n wà lórí social media. Ṣé ẹ gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ní bí ọdún tó kọjá tèmi Àkàndá jáde wípé kí àwọn olórí wọ̀nyí kí wọ́n kúrò lórí social media, kí wọ́n má bàa máa kó ẹ̀gbin rẹ́ orí adé lára?
Mary lágùntàn kékeré.
Ó jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ wípé olórí ọmọ ipò wọn gẹ́gẹ́ bí olórí, kì í tún wá sí olórí lásán, olórí olórí aládé fún gbogbo ilẹ̀ Yorùbá délé dóko.
Tó funfun. Tó kígbe fún àlàáfíà.
Ẹ má bínú sàṣẹ, kì í ṣe pọ́ dàbí òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀, wípé ẹni tí ó bá mọyì wúrà, a kì í tà á fúnrú wọn.
Mary lágùntàn
Because ipò tí olórí wà, no matter your age, no matter your status, ẹ ti di ìyá gbogbo ìran Yorùbá.
kékeré kan tó
Olórí ló yẹ kó máa sọ̀rọ̀ kàn láàfin.
Tó ń kígbe fún àlàáfíà.
Àgbà tó bá kanú ọ̀gbọ́dọ̀ kanlé, bọ́ bá kanú tó tún kanlé, kò ní rẹ̀yàn bá gbénu ilé ọ̀hún. Sọ ń tó bá yẹ ká sọ. Ìdí ni pé picture tí ń bẹ níta ọ̀pọ̀. Àkàndá, picture táwọn èèyàn ń paint níta, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́wọ́ ara wọn wípé ó dá láti jẹ́ wípé nǹkan ń bẹ lára kábíyèsí náà. Ọ̀wù èkíní lọ, èkejì lọ, àá bí ọ̀bá ní nǹkan. Ẹlòmíín ní kábíyèsí gan ló burú, ẹlòmíín ní kábíyèsí gan ni ò ní wà láti bá obìnrin gbé.
Mary lágùntàn
Ìdí pàtàkì lára ìdí pàtàkì tó gbèmí Àkàndá wá gangan nu.
Kékeré.
And against kí n correct impression lórí statement tí olórí make. Statement èwo ni?
Tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olórí fúnra wọn ní, "I bless the Lord Almighty for his faithfulness in the last 3 years of my marriage in life journey. It isn't how far, still how well. Indeed, though Satan should buffet, if trials should come, I have this blessed assurance controlling all situations and saying to me, it is well with my soul. Certainly, it is well. I made my journey into the ancient throne of Ife with faith in my heart and love for the keeper of it. Few impressions I would love to correct. If anyone knows otherwise, they are free to come up with facts." Èmi wá mo wá láti mú fact wá. Let it be known that this decision to move on did not come because His Majesty is married to another queen, as many would love to assume. Throughout our life as a couple, I was the only married wife to him. There were sad attractions, but it was never an issue. I never approached him with any revelation of any sort. As many believe, he contacted me first and made his proposal known several months later. The marriage was not an arranged one, as many have misconstrued. I never knew the prophetess said to have introduced me to him. Instead, he introduced her to me after I agreed to marry him. I was only being polite out of respect for him. I have never been pregnant all my life before Tadenikawo, my son, is the first ever pregnancy with medical reports to back it up. The girl who is said to be my daughter is my niece. I did my best to endure. Nbi tí mo ti fẹ́ mú point mi nu o. I did my best to endure and make it work many times. I smiled through the struggle, but I have finally realized I had just one assignment, my son, and when God is done, he's done. He chose Saul to be king, and when he was done, he told Prophet Samuel, "I have moved on." Religion was never an issue between us.
Please refer to my interview on News Central TV instead. His Majesty has a picture. His Majesty has a picture he would love the world to see and perceive him as, and another one which is his true self. N tó gbé mi wá gangan nu. Today I announced the beginning of a new dawn and the close of a chapter. Today I am a mother to God's unique gift. I am no longer a slave to my thoughts. I am no longer a slave to my thoughts of perfection. I, at this moment, announce that I shall no longer be referred to as wife to the Ooni of Ife or as Queen of Ile-Ife, but as the Queen of the people and mother of my adorable prince.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Wọ́n lè mi Àkàndá fi ní
Tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mary, ọ̀rá fàgùntàn, ọ̀rá fólùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn.
Pápá kó tó di pé yóò sami.
Ọmọ ènìyàn.
Ẹnìkan upload picture obituary ara rẹ̀ sóde lánàá because àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sì, ẹ dákun, kí ló ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Mo ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n refer mi sí, mo ní lágbára Ọlọ́run, ẹni yẹn la máa kọ RIP rẹ̀. Kì í ṣe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pírí lolongo jẹ́ nìkan ìbọ́kùnrin ayẹyẹ lórí ìtẹ́.
Lóde náà.
Kókó là á bógun kókó báyìí lára ọ̀tá lé ara olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ lé sí ni lójoojúmọ́ àti nígbà gbogbo. Ẹsẹ̀ rẹ̀ ló fi rìn wọ́bẹ̀, ẹsẹ̀ rẹ̀ náà ni ó fi jáde. Ẹni yẹn bóyá ó rò ó lọ́kàn ara rẹ̀ ni o, tàbí èèyàn kan lọ sọ fún un pé kó ṣe bẹ́ẹ̀, ó ti fa ègún sínú ilé wọn àtinú ìdílé wọn àtinú ìran wọn títí ayé. Well, ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ ẹ̀fọ́ ń bá rò máa sàn kan pọ̀nrán. Kí wá ló fa sábàbí? Kí ló fàjà láàrin olórí àti kábíyèsí? Gẹ́gẹ́ bí olórí ṣe sọ nínú àkọọ́lẹ̀ wọn, wọ́n ní kì í ṣe religion ní issue láàrin àwọn àti kábíyèsí.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Sí tómi pé lápèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ má bínú, àwọn tí wọ́n ń pè mí wọlé ló ń da network yẹn láàmú. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, olórí sọ wípé religion kọ́ ló dìjà láàrin àwọn, and again, kì í ṣe pé báyà kábíyèsí níyàwó míì, wọn ò níyàwó míì lọ fa sábàbí. Kò sí nínú ẹni tó máa ní lọ́kàn wípé ìyàwó kan ló yẹ kí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ó fẹ́. Ẹni tó bá nírú ẹ̀ lọ́kàn, ọ̀ǹtàn rẹ̀ ni o. Kábíyèsí ìjẹta Tadéníkáwò, bàbá ní ìyàwó 13, wọ́n dẹ̀ maintain mẹ́tẹ̀ẹ̀tàlá.
Má ṣe gbé.
Kábíyèsí àná, ọba Ọọ̀ni adé Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì ẹ̀bìtì kí mọ́ pìrì òsúnmọ́lẹ̀ súnmọ́ ní ìyàwó tí wọ́n ní tó méje tí ń bá sì í mú.
Àṣebàjẹ́.
Kábíyèsí dẹ̀ maintain méjèèje wáyì tí Ọọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì ó fi fẹ́yàwó kan.
Ẹyẹ sòtítọ́ o. Ẹni dá.
Kò sí Ọ̀ọ̀ni náà tí yóò gorí àpèrè tí ò ní fi ọmọ ìlú Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ kó wà the back of your mind, ó lè jẹ́ lónìí tàbí lọ́la, kábíyèsí máa fẹ́ ọmọ ìlú Ilé-Ifẹ̀.
Lé abalẹ̀ lọ́wọ́. Ẹ wo.
Ènìyàn.
So ìyẹn ò kì í ṣe issue nítòótọ́. Tẹ bá gbọ́ nínú fídíò kan tí olórí ti sọ wípé èkí àwọn ìyàwó ọmọ pọ̀ sí láàfin, eléyìí ti túmọ̀ sí wípé kò ní nǹkan kan ṣe pẹ̀lú kábíyèsí fẹ́yàwó.
Ènìyàn ẹ ò rà.
My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy tẹ́ ẹ ní another impression, mo láǹfààní àti sọ fún yín wípé, do you know wípé olórí kì í gbé palace? Olórí ò sunrun ọ̀sẹ̀ kan nílé Ifẹ̀ rí.
Ayé lóde náà.
Ó tọ̀rọ̀ ni mo sọ fún ọ bọ́ ọ̀bá mọ̀. Lóòótọ́, ilé ọkọ ẹni là á gbé, ṣùgbọ́n olórí bẹ kábíyèsí láwọn nǹkan kan. Ẹ dákun kábíyèsí, ẹ mọ̀ wípé Àkúrẹ́ ni ministry mi wà, ẹ fún mi láàyè ń mọ̀ sọ́fù láàrin Àkúrẹ́ sílé Ifẹ̀. Kábíyèsí accept. Ẹ dákun kábíyèsí, ministry mi, ẹ fi ẹ yọ̀ǹda mi, ẹ yọ̀ǹda ẹ̀ pẹ̀lú mi, ẹ jẹ́ kọjá èmi ni n ó fèsì ẹ̀sùkwálè, kí n má yànyàn bẹ̀, kí n má gbà yàn bẹ̀. Kábíyèsí gbà bẹ́ẹ̀.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Lélẹ́yìí tó fi wá túmọ̀ sí wípé olórí kì í gbé ààfin, olórí ọ̀dáná ọbẹ̀ fún kábíyèsí rí débi tí wọ́n ṣe Indomie rí. Gbogbo tí olórí fẹ́ ṣe ní palace ni wọ́n ti ní ìránṣẹ́ tí yóò ṣe ìkọ̀ọ̀kan wọn fún wọn. Do you know wípé ọ̀rọ̀ family ń ló tú ìgbéyàwó yìí ká?
Ọmọ ènìyàn.
Nítorí pé kábíyèsí ti fi ààyè tọ́pọ̀ gba olórí, wọ́n wá wọlé sí kábíyèsí lára.
Ẹ ò ráyè.
Do you know wípé láti ìgbà tí olórí Naomi sílẹ̀kùn láti wá sílé Ifẹ̀ náà ni wọ́n ti kó mọ̀lẹ́bí wọn wá, the whole family ni wọ́n jọ wá sífẹ̀.
Lóde náà.
Lára family tí wọ́n jọ wá sífẹ̀ náà ni ìyá tó bí olórí Naomi, ẹ̀gbọ́n ẹ̀ Gbẹ̀nró àti àbúrò ẹ̀ Ṣímí pẹ̀lú àwọn mẹ́fà míì ni wọ́n jọ ń gbé, ni wọ́n fún nílé nínú Ilé Ifẹ̀ tán jọ ń gbé bẹ̀.
Bọ́mọdé ṣubú, àwòwájú, bàgbà bá ṣubú.
Ẹ má bínú, wọ́n ti rí ọmọ wọn gẹ́gẹ́ bí investment tí ọmọ pawó fún àwọn.
Ẹ̀yìn wò.
Àwọn family yìí ò tún wá ní tìjú. I am very sorry to use that language. Family yìí ò ní tìjú, wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò tún wá ní respect.
Ènìyàn tó dìde o, àràbà.
Ẹ lè dénú palace lónìí ká eré èèyàn kan tí yóò sọ̀rọ̀ wọn dáadáa. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé ń mọ̀ bóyá ìjà yóò parí tàbí kò ní parí, ìyẹn kọ́ lọ́kàn mi, ṣùgbọ́n a lè fẹ̀tẹ́nu ká máa pala, a lè fẹ̀tẹ́lẹ̀ ká máa palà pálàpá ní lóòótọ́ nú ká gbàwìn ká ọrùn.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè.
Ìwà tí wọ́n hù sórí adé, sórí àpèrè Ilé-Ifẹ̀, ọ̀tọ́ kẹ́mi Àkàndá sọ ju bí mo ṣe sọ gan lọ, ṣùgbọ́n mo máa wà lẹ́yìn ẹ̀ as I said before. N ò ní wọ́jìn, ṣùgbọ́n n ò wọ́jìn, n ò ní ta sí wọn púpọ̀ jù.
Ènìyàn.
Now, látìgbà tí olórí ti dé, òun náà ni ìyá wọn ti dé, Gbẹ̀nró tó jẹ́ ẹ̀gbọ́n wọn àti àbúrò wọn Sinmi ọ̀ẹ́ ọmọ tí máa ń jóun àti àwọn àbúrò wọn, aráalé wọn, ìyàwó ẹ̀gbọ́n, ìyàwó àbúrò, nǹkan kan náà ti jọ wà ńbẹ̀. Wọ́n jẹ́ bíi mẹ́jọ.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Wọ́n dá ń gbé nínú palace. Gbogbo tí wọ́n jẹ, tí wọ́n mu, gbogbo tí wọ́n lò pátápátá, òun náà ni palace ń pèsè fún wọn. Wọn ò lọ́rọ̀ rí lẹ́nu, wọn níwà rí lọ́wọ́. Wọ́n sàn ń jayé ọlọ́ba alájẹsù sára ayé fàmílétè kí n tutọ́.
Ènìyàn, ẹ ò ráyè.
Gbogbo ìgbà tí wọ́n bá ti complain nípa wọn, olórí kì í rí nǹkan tó burú nínú ìwà tí àwọn ẹbí wọn ń hù.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Náà kó tó di pé olórí máa jáde sórí social media, ẹ já béèrè wípé kí ni sábàbí, kí ló lé olórí lọ́kàn láti gba orí social media ọlọ́pàá àwọn kọ̀ọ̀kọ́?
Ọmọ ènìyàn.
Ǹjẹ́ ẹ̀sùn kan tàbí nǹkan kan gbòógì ń bẹ nídìí kíkọ́kọ́ tí olórí kọ kábíyèsí? Kò sí.
Ẹ ò ráyè.
Kò sí ẹ̀sùn wípé kábíyèsí ń ṣàgbèrè. Àwọn kan ní bóyá torí pé kábíyèsí ò súnmọ́ olórí dáadáa ni. Kò sírú ẹ̀sùn bẹ́ẹ̀. Kábíyèsí is very very loving husband, and gbogbo nǹkan ni kábíyèsí wá ṣe excessively how láti make sure wípé ìgbéyàwó yẹn work. Wọn fẹ́ kẹ́nìkan kan tó rí nǹkan kan sọ sáwọn wípé ìdí
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ.
Wípé ìdí nìyí tí marriage yìí ò tún fi work. Kábíyèsí ò fẹ́ kíru gbólóhùn bẹ́ẹ̀ ọ̀sẹ̀. Ìdí nìyí tí wọ́n fi fààyè gba many things tí ó yẹ kí wọ́n fààyè gbà.
Wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè
Sọ mo ní kò sí ẹ̀sùn síwájú kíkọ̀ sílẹ̀ yìí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó.
Ohun tí mo lè sọ wípé fa sábàbí òun náà ni kí n pè é níwọ̀ ọmọdé tí olórí hù, sorry to use that language, àti kíkó ẹbí mọ́ra lákòójù. Wọn ò differentiate láàrin marriage, ẹbí àti iṣẹ́.
Ènìyàn ẹ ò ráyè lóde náà.
Àwọn tá a lè sọ pé gbòógì wọn da ìgbéyàwó irú náà ni ìyá olórí àti ẹ̀gbọ́n olórí tí í ṣe Gbénró. Gbénró gan-an ni eku tó dá yìí lẹ̀ tí í jẹ́ dá, òun ni kókó ọ̀rọ̀ yìí gan-an dá lé lórí. So that kéèyàn tọ rastagafru láì kó tó sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti dá kábíyèsí lẹ́jọ́, ẹgbẹ́jọ́ ẹnìkan sọ̀pánùnù ẹ̀ tó pa yín mú padà láìpẹ́ o. Tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí olórí sọ sẹ́yìn sẹ́yìn wípé kábíyèsí gbé àwọn kúò nínú ìṣẹ́, wọ́n gbé àwọn sínú ọlá bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí o. Because ìtàn ìnàkí lójú wa ò tó bọ́ bá ṣe tọ̀bọ̀ àkàndá, mo lè sọ díẹ̀ níbẹ̀. I was aware nígbà tó lórí dé pẹ̀lú àwọn family wọn, àmọ́ bí wọ́n ṣe rí ńgbà náà. Then a tún wá mọ bí wọ́n ṣe rí lónìí.
Kí ló ṣe?
Do you know wípé Àkúrẹ́ tí wọ́n wà, kábíyèsí gbé wọn kúrò nínú room and parlour, bọ́n ṣe pọ̀ tó náà ni wọ́n ṣe jọ ń gbé o, ẹ má bínú o.
Fún ọ tó lè.
Kábíyèsí wá gbé wọn sínú duplex ńlá jàǹràn ní Ìjàpọ̀ Estate ní Àkúrẹ́.
Fọwọ́ lẹ́rán.
Wọ́n ń jayé ọlọ́ba, wọ́n ń rinlẹ̀ ọba, àwọn ìránṣẹ́ tí yóò tọ́jú wọn bẹ́ńbẹ̀, security káàkiri ọ̀nbẹ́ńbẹ̀, gbogbo tí wọ́n fẹ́ ni wọ́n ní. Mọ́tò tó wà ní nkíá olórí nìkan yóò tó bíi 7. Lẹ́yìn ẹ̀ ní kábíyèsí tó ń rà míì fún wọn, bóyá jẹta àbíjẹrin, tí wọn ò tiẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ kọ̀sílẹ̀ kankan máa jáde.
Ṣe fún ọ tó
Àkàndá pápá mi ò fẹ́ gba time yín, kí n sáré sọ nǹkan tó fa sábàbí gangan.
Lè fọwọ́ lẹ́rán kó máa wù.
Tẹ́ ẹ bá mọ̀ dáadáa, tẹ́ ẹ bá mọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, Ọ̀ọ̀ni fẹ́ni tó fẹ́ kí ìgbé ayé gbogbo ẹni tó bá wà ní surroundings wọn ó yí padà sí dáadáa.
Ìwọ̀n.
Ọ̀ọ̀ni ọ̀fẹ́ gbọ́ wípé o ò níṣẹ́ lọ́wọ́, ó wá súnmọ́ wọn, no, wọ́n fẹ́ turn ayé rẹ̀ around.
Tómi lọ.
Ìkankan náà àwọn ẹ̀gbọ́n olórí Naomi ò níṣẹ́ lọ́wọ́ ńgbà tí wọ́n mọ Ọ̀ọ̀ni.
Ṣàkóso sí.
Ọ̀ọ̀ni wá ń wò ó, báwo làwọn ṣe fẹ́ employ ọ̀gbẹ́ni tó fi máa déèyàn láyé, tí yóò fi dáwà, tí yóò fi lówó rẹpẹtẹ, tó náà ó fi lè tọ́ka sí nǹkan rere. Ṣùgbọ́n ṣe gbàgbé gbólóhùn tí mo wí lẹ́ẹ̀kan wípé òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀ yóò fi túrukú ni, yóò fi tú ẹrọ̀fọ̀ ní nà ó.
Lọ ṣàgbélò sí. Tómi pé lápèpá o.
Now, kábíyèsí ní àlá láti kọ́ estate káàkiri gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá.
Ẹ̀wẹ̀ ni.
Wọ́n ti ń ṣe tìpínlẹ̀ Èkó, wọ́n ti ra ilẹ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ra ilẹ̀ tìpínlẹ̀ Oǹdó síwájú kí wọ́n tó fẹ́ olórí Naomi rárá.
Ẹ ò ráyè lóde náà.
Wọ́n fẹ́ kọ́ estate, máa fi estate yẹn hàn yín, mo lọ síbẹ̀ fúnra mi, máa fi phase one ni wọ́n ń kọ́ lọ́wọ́, phase two wà lódì kejì, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń la ọ̀nà láti dé phase two ni.
Ènìyàn.
Eléyìí ni kábíyèsí rò. Iṣẹ́ tí mo wí, ₦20 billion project ni, ₦20 billion project ni.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò.
Wọ́n wá wò ó wípé ẹni tó bá kọ́ ni bá a ṣe pẹja náà ló ṣe olórí oore fún ni, kì í ṣẹni tí ń fúnni lẹ́jà jẹ. Kábíyèsí wá pé olórí, wọ́n pe mọ̀lẹ́bí, wọ́n pe Gbénró, mo fẹ́ kó o bójútó iṣẹ́ yìí.
Ọmọ.
Initially, kábíyèsí kọ́kọ́ fún Gbénró ní ₦1 billion, ₦1 billion, mílíọ̀nù kọ́, ₦1 billion.
Ẹ ò ráyè.
Lẹ́yìn ẹ̀ ní Mr Gbénró tún béèrè fún another ₦50 million, kábíyèsí fún another 100 million, kábíyèsí fún another ₦50 million, kábíyèsí fún, making ₦1.2 million.
Lóde náà.
Owó tó ti bọ́ sápò Gbénró ó wà in between 1.2 or ₦1.3 billion. Ẹ jẹ́ kí wọ́n sáré sọ iṣẹ́ tí màánù yìí ṣe pẹ̀lú 1.2 to ₦1.3 billion. Ó san fíìlì lẹ̀ lásán ni o, ó sì ṣe fence ọ̀tán. Ilẹ̀ tó tún wá sanfíìlì, ilẹ̀ ọ̀hún ọ̀báramu, bí kò fi amọ̀ sanfíìlì, bí kò fi yanrìn sanfíìlì, bí ìlẹ̀dú sanfíìlì, bí sáàtì sanfíìlì, bí ó ṣàṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi ọ̀nà.
Tí mò ń sọ, bàbá mọ́lẹ̀ à ń yan ni bẹ́ẹ̀ yẹn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ kọ́ mọ́lọ̀tẹ̀ dè tọ́rẹ́ ni tẹ́ ẹ sẹ́ ó lè sinmi kó sọ pé òun lòún sẹ́yìn mọ́lẹ̀ o.
Ọwọ́ rẹ̀ wò.
Ìyẹn ló gbé mi lọ sílùú Àkúrẹ́ lánàá láti lọ wo estate yẹn, àwọn iṣẹ́ àjàǹbàkù tí àná kábíyèsí ṣe.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Àkàndá, kó tó di pé wọ́n ṣe àfihàn rẹ̀.
Ènìyàn.
Mo ní Gbẹ̀nró ọ̀sán fíìlì ilẹ̀ lásán ni, torí ibẹ̀ yẹn ó dàbí ilẹ̀ omi, ilẹ̀ omi ni.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀.
Wọ́n kọ́kọ́ máa sanfíìlì ẹ̀, ó ní level tán fi máa sanfíìlì ẹ̀ àti quality tán fi máa sanfíìlì ẹ̀. Bí estate yẹn ṣe tóbi tó, bí fence ẹ̀ ṣe gùn tó, do you know wípé Mr. Gbẹ̀nró kò fi pillar sínú fence yẹn, ó kàn fi block dání? Ìyẹn ló fà á tí fence fi ń yalulẹ̀ ẹ́ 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 títún ba nǹkan míì jẹ́. Fence yalu transformer tí wọ́n gbé bẹ̀, transformer tuntun tí wọ́n rà bẹ̀ pé estate ó máa lò. Gbẹ̀nró bàjẹ́, ó fi fence bàjẹ́.
Ènìyàn, ẹ ò ráyè lóde.
Wọ́n ní kí Gbẹ̀nró ṣe borehole tó máa tó gbogbo estate lò, ń fi borehole tó fi ₦35 million tó fi gbẹ́ ń ó fi hàn yín. Kẹ́ni Gbẹ̀nró ń fàwọn owó wọ̀nyí ṣe? Èmi Àkàndá sọ fún yín bó ṣe débi tí olórí fi pinnu. Kì í ṣe olórí gangan ló pinnu, ìyá wọn ló pinnu wípé tí wọn ò bá ti gbéṣẹ́ fún Gbẹ̀nró dẹ́n, ìgbéyàwó ò lè work.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò.
So kábíyèsí òkè ń láǹfààní láti lọ wo ibi tí wọ́n bá ṣẹ́ dé. So kábíyèsí ọmọ tí ń lọ, wọ́n kàn ń béèrè owó, kábíyèsí kàn fún wọn lówó ní àtúrọ̀ àná mi ní. Ìgbà tí kábíyèsí wá ná more than ₦1.2 billion náà, wá bẹ̀rẹ̀ sí ní ráṣìṣe ń bi kí fence ọya lulẹ̀. Máa fi kóòtù kan hàn yín níbi tó kóòtù tán kọ́ tó ti sán láàrin gbogbo ẹ̀ ní máa fi hàn yín. Àkàndá, ẹ jẹ́ kí n sáré fi iṣẹ́ àjàǹbàkù tí Gbẹ̀nró ṣe kí n kọ́kọ́ fi hàn yín, kí n tó wá fi àwọn fídíò míì náà hàn yín pápápá.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú.
Tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Gbèlò sí tómi pé lágbèpá o.
Àkàndá, ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ Solutions and Peace Properties in conjunction with Agview Investment Limited. Àjọbẹ̀rẹ̀ ọdún yìí ni àtúnjọ parí ẹ̀ láyọ̀ àtàláfíà ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún àjọṣepọ̀ yín. Bákan náà ni Godwin Ìyá Àjẹ̀bú, Ìyá Àjẹ̀bú, ẹ̀kọ́ àdúró tí o láti ìgbà tá a ti jọ bẹ̀rẹ̀. Mr Kunle, may God bless you. Ẹ mọ̀ gani ẹ̀ ní rilẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ò ráyè.
Ẹ gbìyànjú láti kàn sí Àjẹ̀bú fún kí n tí bá ń yọ ẹ́ lẹ́nu nínú àgọ́ ara bòmí mọ́ra kí n pa ọ́ làrún wí tú mi síta kí n fi ọ́ sílẹ̀ ni wọ́n ń pariwo. Last bus stop yín ní 08033034777, 08033034777, nọ́mbà Ìyá Àjẹ̀bú Godwem nù. Àkàndá, ká padà sórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Wọ́n dàgbọ́ ẹni pé àwọn èèyàn kan, bí wọ́n bá ti wà lórí social media, ọpọlọ wọn kì í sí, làákàyè wọn máa ń kú. Because ẹ bá wo comment section, máa rí àwọn aláìnílàákàyè òpònú ẹ̀dá kan bó lóòsògùn kàmẹ́ntì ọ̀jẹ̀ wò ní yé béèrè. Àwọn aláìní kan ṣe ọmọ tí kúnjọ́ súná kò ní sẹ́ẹ̀jì òkú tí fẹsẹ̀ rògbòrò lálùpọ̀n bí oko. Èmi lẹ́rù pé ń bá wí, ara yín lẹ̀ ń bá wí, torí pé ẹ̀yin ò lógo ẹ̀ lọ́jọ́ iwájú ẹ̀ ní tẹ́ fẹ́ jẹ́ ẹ̀ ní tẹ́ fẹ́ dà ẹ̀ sì lè dá nǹkan kan ńlẹ́ fi ń rojọ́ tí ò yẹ yín lórí social media. Because ọ̀rọ̀kọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ ṣe lè yàn ń mú ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ ṣe lè yàn, torí bí ọ̀bá jẹ́wọ́ náà ni. Wọ́n gbọ́ táwọn òpònú kan sọ wípé ìyà ń jẹ àwọn ará Ifẹ̀, Ọ̀ọ̀ni nírú owó bẹ́ẹ̀ lọ́wọ́. Businessman Ọọ̀ni of Ifẹ̀ is into real estate látilẹ̀, iṣẹ́ tí everybody mọ̀ Ọọ̀ni of Ifẹ̀ mọ́nu. Mi ò mọ̀ bóyá kọ́ ni ọmọ kówó tiẹ̀ bọ́ gbogbo ìlú ni. Òpònú amokun mẹ́kọ sọ ọmọ iye àwọn èèyàn tó ní ti fún lóúnjẹ, fún lówó, fún pọ̀pọ̀ sísè ọdún bí kábíyèsí ti ṣe látìgbà tó ti dénú. Tó bá fẹ́ mọ̀tàn, wá sílùú Ilé-Ifẹ̀ kó wá gbọ́ kókòdó iṣẹ́ takuntakun tí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti ṣe fún gbogbo èèyàn, fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó létò fáwọn opó, ó létò fáwọn ọ̀dọ́. So ẹnìkan ní wọ́n trade life àwọn, ìwọ ló trade life ara ẹ̀, bàbá àtìyá rẹ̀ ló trade life ẹ̀, because àwọn ni wọ́n ń gba kóńgò rice kan lọ́wọ́ olóṣèlú, àwọn ni wọ́n ń dìbò fẹ́ni tí ń sanwó fún wọn, Àtiwọ́ náà onímàrímàjẹ, ìwọ lọ tara rẹ̀. Now, àwọn èèyàn kan sọ̀rọ̀ tó lọ́pọlọ. Ìbéèrè tí wọ́n béèrè ọmọpọlọ wá, wọ́n ní project tí ń bẹ́ńbẹ́ ó kọjá ₦1 billion. Pèsè bí mo ní wọ́n sanfíìlì ilẹ̀ lásán ni. Àwọn buildings tí ń bẹ́ńbẹ́ ń kọ́? Gbẹ̀nró kọ́lọ́kọ́ o, another person tí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ gbé fún ńlọ́kọ́ gbogbo àwọn buildings tẹ́ ń wò yẹn, gbogbo àwọn nǹkan tẹ́ ń wò yẹn.
Àṣegbè má ṣe.
Ìdí ìjà ń tọ́ bẹ̀rẹ̀ ìjà gangan náà la ẹ̀sẹ̀ fẹ́ dẹnu lé.
Mọ́ àṣebàjẹ́ ẹ̀.
Ẹlòmíì, another contractor tí wọ́n gbé iṣẹ́ fún òun náà lọ bá sẹ́dẹ̀ gbogbo bíi tẹ́ rí yẹn. Kí làwọn nǹkan tí yóò wà, àwọn àkóónú inú estate yẹn? Hòtẹ́ẹ̀lì ń bẹ́ńbẹ́ tó máa ní like 60 rooms.
Ẹni
Bákan náà ní shopping mall máa wà ńbẹ̀, shopping mall máa wà ńbẹ̀.
Dalẹ̀ abalẹ̀.
Bákan náà ní ilé gbé fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wà ńbẹ̀. Phase one ní gbogbo ilé ìtẹ́rí yẹn o, phase two sì wà lẹ́yìn fence lọ́hùn.
Lọ́wọ́ ẹwẹ́ nìyẹn.
Nínú estate yìí o náà ní ilé tí olórí máa gbé, wọ́n ti kọ́ parí. Ilé tí olórí máa gbé, nine bedroom duplex.
Ẹwẹ́ nìyẹn.
Àkó ni òtó ni òjẹ́ ń lé àti pé n ò ní fẹ́ ṣàfihàn ilé olórí ńbẹ̀.
Ẹ ò ráyè.
Nínú àwòrán tẹ́ wò, ẹ ti rí àwọn fence tí wọ́n patch, àwọn fence yẹn lówó, àwọn fence tí Gbénró kọ́ lówó.
Lóde náà.
Ẹ̀rí transformer tí fence wólù tó ti bàjẹ́, rópò náà tó wó lulẹ̀, ẹ̀rí àwọn títì tó bú pẹ̀pẹ̀pẹ̀, iṣẹ́ ọwọ́ Gbénró nu.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Iṣẹ́ tí Gbénró ṣe ni pé ó sanfíìlì ilẹ̀, ọ̀dẹ̀ kọ́ fence, Gbénró kọ́ lọ́mọ block sórí ẹ̀. Àwọn iṣẹ́ tí wọ́n ti bá débì kan, àwọn eléyìí tí wọ́n ti parí ń bẹ̀. Another contractor tí wọ́n gbé fún ìyẹn one Mr Victor, Mr Victor ìyẹn lọ bá ṣẹ́ yẹn débẹ̀ yẹn.
Ọmọ ènìyàn.
My dear brothers and sisters, ǹjọ́ mọ̀ wípé Gbénró ti kó àwọn tọ́ọ̀gì lọ daṣẹ́rú ní site yẹn rí? Bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti kó tọ́ọ̀gì lọ.
Lóde náà.
Bọ́mọdé ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wẹ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Pápápá, jẹ́ kí n fi Gbénró hàn ó ń gbà tó káwọn tọ́ọ̀gì lọ sí site.
Gbénró ẹ̀gbọ́n Naomi lẹ́ ń wò yìí nígbà tó ń lọ sí site yẹn láti lọ dábẹ̀rú. Ó káwọn ọmọ tọ́ọ̀gì dání, táwọn yẹn kógò dání rẹpẹtẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní nà anybody, wọ́n lu gbogbo wọn nígi, ṣe gbogbo wọn léṣe bó ṣe wù wọ́n, nítorí pé kábíyèsí Ọ̀ọ̀ni gba project kúrò lọ́wọ́ ẹ̀ látàrí ìṣòwò mọ̀kùmọ̀kù àti pé ṣe ló ṣiṣẹ́ ẹ̀kẹ́ ẹ̀dẹ́ síbẹ̀. Bí fence ṣe ń wó nílẹ̀ ń rí ní gbogbo ẹ̀ ń sán pẹ̀pẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ti bàjẹ́. Kábíyèsí ò dẹ̀ sọ wípé kó mówó mi wá, ṣùgbọ́n wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n gbé fẹ́lòmíì. Ẹ ti rí nǹkan, ẹ rí bí wọ́n ṣe ń fìgò sá káàkiri tó ń ṣàwọn èèyàn léṣe. Ẹ rí nǹkan tí wọ́n ń yọgi tán lọ́gi mọ́ra wọn lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí nǹkan. Ohun tó ń sọ ni wípé òun lè pààyàn síbẹ̀, rẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, òun máa lu anybody fọ́ lójú. Nínú àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n lu àwọn kan débi pé gbogbo ẹnu ẹ̀ ló bàjẹ́, ṣùgbọ́n ẹni tí wọ́n níṣẹ́ yìí tán gbéṣẹ́ yìí lé lọ́wọ́ kò jẹ́ kẹ́nìkan kan jà.
Ẹ ò ráyè lóde náà.
So akédèdèrè òpònú tó ní ọmọ tí mò ń sọ, mo láǹfààní àti sọ fún ọ wípé mo mọ tí mò ń sọ. Ìwọ ló ponú tó farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ nínú tí ń ṣẹlẹ̀ láyé náà ní òjò onílàákàyè.
Ènìyàn, ènìyàn, yẹ
Wọ́n á máa sọ wípé kéèyàn má sọ̀rọ̀, kéèyàn má sọ̀rọ̀, pé gbogbo ajá tó bá gbóni lọ́nà odò lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, gbogbo ara ajá kọ́ nílé gbarú ẹ̀.
Ọwọ́ rẹ wò.
Ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́, ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́, ń bá yẹ ká fín lọ́rí ọ̀rọ̀, ká fín lọ́rí ọ̀rọ̀.
Ọmọ ènìyàn.
Ẹ̀ ń bá ṣìnà wá kó lè bá a tètè ṣìnà lọ. Àkàndá kí n mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ bó lóṣoògùn kàmẹ́ntì ọ̀jẹ̀ wọ́n mọ̀ béèrè sásásáṣá ni.
Lóde náà.
Pápápá, ẹ ti rí sí àjàǹbàkù tí Gbénró ṣe.
Ìgbà tí kábíyèsí láǹfààní láti rán àwọn èèyàn lọ síbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn sí àjàǹbàkù yẹn.
Ènìyàn yẹ ṣá.
Ní kábíyèsí ò ti ní interest nínú Gbénró mọ́, kò lè account fún more than ₦500 million.
Ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ìgbà tí wọ́n value iṣẹ́ tí Gbénró ṣe, wọ́n value ẹ̀ sí bíi ₦567 million out of ₦1.2 million.
Ènìyàn ẹ ò ráyè.
Ẹ wá béèrè lọ́wọ́ mi wípé kí ni, ẹ wá béèrè wípé kí ni Gbénró, kí ni Mr. Gbénró fi àwọn owó wọ̀nyí ṣe, àti kí ló dé tí ara fi kán tó fi dàbí ẹni wípé kò fẹ́ gbà? Because àkọ́kọ́, ó ti ro gbogbo ilé ayé ẹ̀ pin sórí project yẹn. Ó ti rí i gẹ́gẹ́ bí ọ̀nà táwọn ò fi mọ extort kábíyèsí pé after all, kábíyèsí ò ní wá, àwọn kan máa gbowó lọ ni, wọ́n kàn máa lówó sí nǹkan tó wù ni. Meanwhile, gbogbo iṣẹ́ tó ṣe é bẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tún ṣe padà. Ẹ wá wọ ọmọ ìjẹbẹ̀rí tí jábí àyà ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Kí ni Gbénró fi àwọn owó tó rí lórí project yìí ṣe? Bí kò lọ club kó ṣe fàájì, ẹ mọ̀ pé kò rówó rí, ẹ mọ̀ pé kò rí, kò ṣiṣẹ́ rí náà, ó kò ṣiṣẹ́ owó rí fúnra lára ẹ̀, so kò lè mọ bí yóò ṣe náwó tó bá rí. And again, ipò tó wà, wọn ò plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò mọ̀ pé ó máa dé. Ọlọ́run kàn fi ṣe sábàbí ni.
Yan ènìyàn yẹsẹ́ ọwọ́ rẹ̀.
Ẹni Ọlọ́run bá fẹ́ mú, ìwà ló ń gbà lọ́wọ́ ẹ̀kọ́ kọ́ná. Ẹ̀dá mi mọ́ bá wà mí jẹ́ o.
Wo ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Ìgbà tí kábíyèsí ṣàkíyèsí àwọn nǹkan wọ̀nyí, wọ́n pe olórí, wọ́n sọ fún un sórí nǹkan tí brọ́dà ń ṣe. Olórí ò rí nǹkan kan sọ sí.
Lóde náà.
Ènìyàn.
Mr. Gbénró bí kọ́ lọ kọ́họ́dà ọmọge wá láti Èkó, wá láti Ìbàdàn. Ẹ̀yin tẹ́ ń ṣe olóṣòmọye tẹ́ ń san ọmọ tó yẹ kán kò yé ọmọ bíi tó yẹ kán ó gbé bíi 5,000, 10,000, òun ó gbé bíi 150, 100,000, 200,000.
Ọwọ́ rẹ̀ wò.
Hòtẹ́ẹ̀lì tí yóò sì sún bẹ̀rẹ̀ láti ₦50,000. Fàájì ni bírọ̀dà wa ń fowó ṣe ń tiẹ̀, ó ń jayé ọlọ́ba lọ.
Ọmọ ènìyàn.
Ó ń náwó yàfùyàfù.
Ẹ ò ráyè lóde.
Lára ẹ̀ ní pọ́nná bíi more than ₦30 million lérí girlfriend tí ò padà fẹ́ ẹ mọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá, mo ti wí tẹ́lẹ̀ pé n ò fẹ́ sọ̀rọ̀ jù, kí n kàn establish àwọn nǹkan kan ni. Náà ò kábíyèsí ò déédéé gba project lọ́wọ́ Gbénró, wọ́n fi ẹlòmíì tí pé kánjọ mọ́ manage ẹ̀. Ṣé mọ̀ wípé láwọn estate kan, wọ́n máa ń sọ wípé káwọn engineer kí wọ́n fọwọ́ mú àwọn buildings kọ̀ọ̀kan? Ókè o, ìwọ lọ fẹ́ kọ́ three bedroom flat yìí, ó yá, fún mi ní estimation iye tí wàá ná lé lórí.
Kí ló ṣe fún
Wọ́n wá ní kí Mr. Gbénró kọ́ lọ rèé sí estimate tiẹ̀ wá, wọ́n ní kẹlòmíì náà sí estimate tiẹ̀ wá.
Tó lè.
Could you believe wípé estimation tí Mr. Gbénró fi ₦150 million síwájú, owó tí yóò parí rẹ̀ ò ju between 35 to 45 million lọ?
Fọwọ́ lẹ́rán.
Ó ti wò ó wípé ṣe bẹ́ẹ̀ kúkú ti gba the whole project lọ́wọ́ mi dẹ́, níbi tí n bá ti lè rí ń bù jẹ, kí n kúkú máa bù bó bá ṣe wù mí.
Kí ló ṣe fún ọ tó.
Látìgbà náà nínú Gbénró ti dùn, látìgbà náà nínú ìyá olórí ò ti dùn, látìgbà náà nínú gbogbo mọ̀lẹ́bí ò ti dùn.
Lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn.
Ìgbà tí Mr. Gbénró bẹ̀rẹ̀ sí ní da site rú, kó àwọn tọ́ọ̀gì lọ síbẹ̀, fáwọn èèyàn ń gò lórí iṣẹ́ àwọn èèyàn léṣe, bẹ̀rẹ̀ sí ní insult kábíyèsí, mi gbọ́dọ̀ sọ àwọn ọ̀rọ̀ tí Gbénró sọ tó sọ sórí adé, mi gbọ́dọ̀ máa sọ àwọn yẹn ń ta ń bí.
Tómi lọ ṣàgùn sí.
Kábíyèsí ò ní option than kí kábíyèsí ó gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ outrightly. Wọ́n dẹ̀ fẹ́ lòmíì. Láàrin ìṣẹ́jú péréte, òun náà ni ẹni yẹn build gbogbo nǹkan tẹ́ ń wò yẹn.
Tómi lọ ṣàgbèlò sí. Tómi pé.
Ìdí nìyí tí gbogbo ẹbí Olórí fi kọ̀yìn sí kábíyèsí wípé nǹkan kan tó lè mú ìbárẹ́pọ̀ wà láàrin àwọn òun náà ni wípé kábíyèsí ó dá project yẹn padà fún Mr.
Lápèpá o.
Gbẹ̀nró. Ẹ̀rí pósẹ́lẹ̀, ẹ̀rí pósẹ́lẹ̀, ẹ̀rí pósẹ́lẹ̀, wọn rí nǹkan kan sọ sí yẹn.
Ẹ̀wọ̀ ènìyàn.
Ohun tí wọ́n wà after náà ni pé kí wọ́n dá project padà fún. Àìdá padà fún yóò dàbí ẹni pé ibi tá a fi gígùn marriage yìí sí lélẹ́yìí.
Ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn.
Time yẹn ni kábíyèsí ṣẹ̀ṣẹ̀ wá realize wípé ọ̀tọ̀ ni marriage, ọ̀tọ̀ ni family, ọ̀tọ̀ ni business.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Kábíyèsí wá ready láti pín gbogbo ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀, fi gbogbo ẹ̀ sí rightful place tó yẹ kó wà náà lọ́wọ́ àfàjà yìí. Wọ́n ti ń fa kinní ọ̀hún bọ̀ lábẹ́lẹ̀ láti ìgbà tọ́pẹ́, látọjọ́ tọ́pẹ́, tẹ́nìkankan ọ̀gbọ́n kankan níta, to the extent wípé nígbà tí wọ́n fẹ́ ṣe 6 years coronation kábíyèsí, tí kábíyèsí gorí àpèrè àwọn baba ńlá wọn, wọ́n pe olórí wípé 6 years coronation mọ̀ ti dé. Ó ní ṣe bẹ́ẹ̀ sọ wípé ẹ fẹ́ rí àwọn ẹbí mi, ẹni tí ó bá dẹ̀ ti fẹ́ rẹ́bì mi ò rí mi o.
Ayé lóde náà.
Ṣé ẹ wá ní wá síbi ayẹyẹ ìgbádé ni? Ẹ ní wá sí ayẹyẹ ìrántí ọdún ìgbádé ni? Olórí ní tí n bá ti lè ẹran ẹ kó convoy wá kán wá kó ẹbí mi, ìyẹn ò wá ṣẹlẹ̀. Mo fi gbọ́ ókè o, bẹ́ẹ̀ bá ti lè kó convoy wá kán wá kó ẹbí mi, kájọ wá, èmi nìkan ò lè dá wá. Ó dá o, olórí, nínú ìgbéyàwó àti ẹbí, èwo ló fọwọ́ mú? Ó lòun fọwọ́ mẹ́bí òun. Mo tiẹ̀ gbọ́ wípé àwọn àkókò kan ń bẹ tí wọ́n ti fi sọ̀rọ̀ wípé nínú tí olórí sọ wípé tán bá ní o nínú ohun Tadéníkáwò àti marriage àti àwọn family òun nù, Tadéníkáwò, marriage wọn pẹ̀lú Ọ̀ọ̀ni àti family òun, kó ń fọwọ́ mú kan bẹ̀, òun ò fọwọ́ mú ẹbí òun. Arákùnrin Gbẹ̀nró disrespect kábíyèsí jùjùjù.
Àṣegbè má ṣègbè.
Bí màmá ẹ̀ ṣe ń sọ̀rọ̀ àlùfànṣá lòun náà ń já fóònù gbà lọ́wọ́ wọn ń gbé owó kílẹ̀ ní gan tẹ́nìkan ò ní rí, táwa náà ò lè ní ẹ̀ tẹ́ orí wa rún mú ni, sáwa náà ò lè jẹ́ èèyàn ni. Ìgbàdógójì èrò wájà ọmọ lẹ́lẹ̀ nìkan kì í tẹ́ni fún un.
Àṣebàjẹ́ ẹ̀yẹ.
Ńlẹ̀mí Àkàndá fi sọ wípé sẹ́ẹ̀ ti gbọ́ ìtàn nípa From Grass to Grace rí?
Sòtítọ́.
God forbid o, ká má gbọ́ nípa grace to grass.
Ẹni dalẹ̀.
So tẹ́nibọ́dí bá fún ọ ní another picture wípé ń tó ṣẹlẹ̀ nípa marriage olórí Naomi lélẹ́yìí, wípé mi Àkàndá sọ pé rọ́ ni, true picture, the reality, secret behind it, òun náà ni mo ti jẹ́ kẹ́ ẹ gbọ́.
Balẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Kábíyèsí ló fẹ́ kí marriage ó dúró. Olórí Naomi àti ẹbí wọn, wọn ò fìgbà kankan ṣiṣẹ́ fún marriage yìí kó lè stable. Ẹni tó lọ́kọ tí kì í sunrun ọ̀sẹ̀ kan pẹ̀lú ọkọ ẹ̀. Lóòótọ́, kábíyèsí ló fààyè gbà wọ́n. Ìdí tí kábíyèsí fi ṣe bẹ́ẹ̀ ni pé kábíyèsí ò fẹ́ ní excuse pé ìdí báyìí ni marriage yóò fi work. Ókè ó pé ṣebí kábíyèsí mọ̀ pé prophetess ni mí, wá ìtàn wá stop mi pé kí n má lọ sákúrẹ́, sáwọn pákúrẹ́ ni church mi wà, mi ò dẹ̀ lè gbé church mi wá síbí, ní kábíyèsí fi fààyè gbà wọ́n.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn, ọmọ ènìyàn ẹ ò
Kábíyèsí ò fa pampa olórí púpọ̀ jù.
ráyè lóde náà.
Bọ́mọdé ṣubú àwòwájú, bàgbà bá
So láti correct impression àwọn èèyàn kan
ṣubú àwẹ̀yìn wò.
wípé taboo ni, wípé olórí kan lọ, ìmíì tó lọ, kò sí ti ń jẹ́ taboo.
Kéènìyàn tó di.
Agreement ní ìgbéyàwó, tí ó bá work, ká jáde kúrò níbẹ̀. Party tèmi Àkàndá wà nìyẹn.
Araba.
Èèyàn kì í wà nínú ìgbéyàwó tí ò léso, tí ò láyọ̀, tí ò ní ìfọ̀kànbalẹ̀, jáde kúrò níbẹ̀.
Ẹ̀wẹ̀ ni.
Ọ̀pọ̀ ń bẹ nínú ìgbéyàwó lónìí, ẹkún àjísùn, ẹkún àsunsùn, ẹkún àsun lọ́sàn-án ni wọ́n ń wà mú bíi gàrí, kò gbé ọ jáde kúrò ń bẹ̀. Àìláyọ̀ nínú ìgbéyàwó làwọn kan fi ń gúnra wọn lọ́bẹ pa, gúnra wọn ń gò padúra wọn lọ́rùn lójú oorun, ṣera wọn léṣe, dásìdì síra wọn lára, torí pé kò sáyọ̀ ń bẹ̀. Wọ́n dẹ̀ tí ń wọ́n ti ń dọ́gbọ́n láti paint nǹkan míì fáyé lóde, ṣùgbọ́n tí wọ́n ń ká mọ́ra nú ọlágbára pọ̀.
Ayé lóde náà.
So bí olórí bá kọ̀ tó lórí ó padà sí palace, kò nítumọ̀. Ìyẹn sọ wípé ègún kankan ń jà lórí kábíyèsí tú ẹ̀tù ẹ̀tù ẹ̀, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Agreement ní ìgbéyàwó, emotion ní ìgbéyàwó. Tí ó bá ti work, kájáde ń bẹ̀.
Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè.
So as I was saying, ntọ́fà sábàbí tí olórí fi kéde wípé àwọn ò jẹ́ ìyàwó kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ mọ́nu.
Lóde náà. Ènìyàn.
Brain behind the ìyapa yìí, òun náà ni màmá olórí. Do you know wípé ńgbà tí màmá wà nífẹ̀ẹ́, màmá máa lọ sọ́jà láti lọ ra nǹkan?
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Sẹ́ẹ̀ni ta nǹkan fún yòó olórí ni, sẹ́ẹ̀ni ta nǹkan fún yòó olórí ni.
Ọmọ ènìyàn.
Àpọ̀jù sí ọ̀dà lára kọ́lọ̀ ń ṣàánú ẹ, má bínú olórí o.
Ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Náà ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, tí marriage bá máa work padà, ọ̀nà wo ni yó gbà work sí? Olórí náà ni ó bọ́ sórí ẹ̀rọ ayélujára pé àwọn ti reconsider, àwọn ti padà wá. Measure wo ni wọ́n fẹ́ sọ wípé àwọn take tí ọ̀yẹ́ tí wọn ò take tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èwo nínú àwọn àgbààgbà Ifẹ̀ ni olórí fi tó létí tó bá ní nǹkan tí ń dun olórí lọ́kàn? Èwo nínú àwọn olóyè kábíyèsí náà lolórí ti fi tó létí tí wọ́n bá tí kábíyèsí bá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n? So àràbù ni, kò sí nǹkan kan nínú ẹ̀ tó tangible, tó wà very very important, tàbí tí èèyàn lè pay attention sí pàápàá. Olórí Naomi àbí olórí àná Naomi Sílẹ̀kùn Ọlá, you made a wrong decision because jẹ́ fa ìgbéyàwó sẹ́yìn.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ó lè mi Àkàndá fi sọ wípé àṣìṣe ńlá náà lolórí ṣe, kí ẹ̀yin náà ó lè fi irú ẹ̀kọ́ gbọ́n fèyí kọ́gbọ́n ní ṣòkòtò dọ̀tun. Irú mistake bẹ́ẹ̀ ọmọ bá a ṣe ọ́. Ẹ jẹ́ ká fi sùúrù àti ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣe gbogbo nǹkan.
Iṣẹ́ ọwọ́ rẹ wò.
Àkàndá ilé mi ń pè mí, mọ̀ ń lọ. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹ má bínú o. Lágbára Ọlọ́run, ọjọ́ 1 oṣù 1 ọdún 2023 yọjọ́ bá wa láyé àti láàyè rere ni lágbára Ọlọ́run. Mo kí ẹ kú kalẹ̀, ẹ kú àtàárọ̀. God bless you all. Iná ò ní tánwó yín, ẹ̀ ní nàkàntàn dórí kan, ẹ̀ ní pàdánù ọmọ, ẹ̀ ní pàdánù aya, ẹ̀ ní pàdánù ìyàwó, ẹ̀ ní níjàmbá lágbára Ọlọ́run. Gbégbé kì í gbé sóko ìwájẹ lọ́dún ọ̀nà ìwájẹ yín, ẹ̀ ní pàdé alágbèédá lágbára Ọlọ́run. Inú dídùn àti ara rẹ̀ láàfin ṣe ọdún tí ń bọ̀ yìí. Owó tá a fi ṣe, ẹ má mi kàn, Ọlọ́run aláàánú yóò pèsè fún wa nínú àánú rẹ̀. Aláàánú kan tó ju ẹgbẹẹgbẹ̀rún èèyàn lọ kọ́ wá orí nínú ilé rẹ̀. Má ronú, má sọkún, má bọkàn jẹ́. Ntí ò tó ń bọ̀ wá ṣẹ́kù kò tó, ayé rẹ̀ ń bọ̀ wá di ànító, ẹ̀gàn ayé rẹ̀ ń bọ̀ wá di ògo lágbára Ọlọ́run. Èmi kọ́ ni mo ń sọ, Ọlọ́run ní sọ ọ́ bẹ́ẹ̀ fún mi pé kí n sọ ọ́ fún ọ, àbí kí n pé ẹ̀mí inú mi ní sọ ọ́ bẹ́ẹ̀ fún mi pé kí n sọ fún ọ. Lágbára Ọlọ́run, ẹ̀ ní mòṣì, ẹ̀ ní mọ̀kòrò, ẹ̀ ní jẹ̀kòrò, ẹ̀ ní fìkòrò búra bí aṣọ. Bye gàrí. God bless you all. Bye bye.